With us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọmọ bọ̀bọ̀, ọmọ pàpàǹlágí òun ni ò ní tìjú anybody. You are not a shy person. You are the opposite of what they see when they eventually come in contact with you. That's why you are looking down. Ìwọ kọ́ ló máa ṣàlàyé, ló máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé bóyá o níké àbó ò níké. Ṣé wo òwò rẹ̀ ni? Ṣé wo òwò rẹ̀ tó ní ẹ pé when people first see you, they will be looking for ike? Ó yá, dẹ̀gbẹ́ sí kámẹ́rà on live chat, kó dẹ̀gbẹ́ sí kámẹ́rà, kó máa wo òkè, bóyá o ò ní ti àyà síwájú níbi tó o ti fẹ́ gbé school bag tó o pọ̀ sẹ́yìn, níbi tó o ti fẹ́ gbé pamọ́, wàá wá máa ti àyà, wàá ti àyà síwájú. O fẹ́ gbé school bag yẹn, o fẹ́ gbé pamọ́ nìyẹn. Tàbá ní kó kẹ̀gbẹ́ sí kámẹ́rà lẹ́ǹsẹ̀, bó ṣe máa dúró nìyẹn. O ò lè dúró bírú àwa yìí ṣe máa dúró. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. O wá ń béèrè lọ́wọ́ wa pé when people first see you, they will start be asking that ike dà. Ṣojú ń dùn ẹ̀ ni? Are you blind? Are you blind or something? Ṣé ojú ń dùn ẹ́ ni? Ojú ń dùn ẹ́, o ò ríran. Tí mánéjà ẹ bá dúró, kíwọ náà dúró ní kọ́ yà yín papọ̀. Tó bá yẹ pé ojú ń dùn ẹ́, in case ẹ̀yin méjèèjì ẹ jọ dúró ní side by side, kọ́ wá yà yín lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ni o, kọ́ má ya ẹ̀yìn, kọ́ jọ ya ẹ̀gbẹ́ ibi shoulder ẹ̀yin méjèèjì, kí wọ́n yà yín, kọ́ yà yín straight bẹ́ẹ̀ yẹn, kọ́ wá ní kó wá wò, kó wò bóyá yàtọ̀ wà nínú ẹ̀yin méjèèjì tẹ́ ẹ jọ dúró àbí kò sí. Torí I don't get it. Wá ń ṣàlàyé ṣàlàyé FC, when people see me, they say yes. O ò ní ké. Tó bá dẹ̀ tún fẹ́ ya fọ́tò, a kì í rí ọwọ́ ẹ̀, ìka ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, we don't see it outside. Kí ló ṣẹlẹ̀? Ǹjọ́ ó lọ party Ìbà Gani Adams lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo èèyàn la rí ìka wọn mẹ́wẹ̀ẹ̀wá la rí nínú fọ́tò. Ìwọ nìkan ló sá sẹ́yìn. Ìwọ ló kúrú jù nù gbogbo wọn, wọdẹ ló tún sá sẹ́yìn nítorí pé o fẹ́ gbéra ẹ pamọ́. O fẹ́ gbéra ẹ pamọ́. You are the shortest and you are the one that is hiding the most. What are you hiding? What are you running away from? Ẹ̀rù kámẹ́rà ń bá ẹ̀. Ńgbà tó o yára ẹ̀ tó o gbé síta, ńgbà tá a máa lọ wò lọ́dọ̀ Ìbà Gani Adams, ọ̀tọ̀ ni ohun tá a rí ń bẹ̀. Opposite of what you post on your platform la rí lọ́dọ̀ Ìbà Gani Adams. You are not the same on another person's phone. Ìwọ dẹ̀ ló máa condemn àwọn èèyàn jù. Ìwọ ló máa rẹ́ni tí kinní kan ṣe, ìwọ ló máa rẹ́ni tí kinní kan ṣe wà, ìwọ ló máa rẹ́ni tó tọrọ bárà, ìwọ lẹni tó máa ń dáwó fún, ìwọ dẹ̀ lọ tọrọ bárà jù ní orí cyberspace wa. Ìṣẹ́jú ìṣẹ́jú ni Alaba Musa bambi ala Alaba Musa ẹ̀dẹ̀ ti fi bú àwọn èèyàn kan. Ẹ lè rẹ́ni yẹn gangan fúnra rẹ̀ kó bọ́ síta kó ní ẹ ìfẹ́ àkíní kan, mo wà níbì kan, mo fẹ́ jẹun. Ẹ lè rí. You are the one that beg the most on a daily basis. On a daily basis. Alákọ̀ọ́rí ajẹyìnwó. Ó jẹ́ sọ ohun tó ń ṣe ẹ́. You are enjoying Nigeria. Wòós, wàá enjoy ẹ̀ pẹ́. Mo bẹ́ẹ̀ gbà ládùúrà tó máa gbádùn dáadáa. Lọ bèrè lọ́wọ́ àwọn colleague ẹ̀. Ó máa gbádùn ẹ̀.
Ẹ ti try láti manipulate Fúnmi Beauty World, ẹ rí manipulate, ó ti ya gbà kámú. Ibi ó ti wọ lọ́ńbọ̀dì. Ó ti wọ lọ́ńbọ̀dì fún ẹ. Senseless girl. O ò sọ fáwọn ọlọ́pàá pé ìjà ìyá ẹ control room ló gbé lẹ ṣe attack Fúnmi Beauty World. Did you tell them? Ìyá control room. Did you tell them? Ó yà mí lẹ́nu kẹ́. How many times will you tell us that you are enjoying Nigeria? Ó ti wá ń sound like a broken record. If you are actually enjoying it, you will not be the one to tell us. We will see it on you. You will see, we will see it on you. Látìgbà tó o ti há, "I'm enjoying Nigeria, I'm enjoying Nigeria." A dẹ̀ rí enjoyment yẹn. We are not seeing anything. Gbogbo bó ṣe fẹ́ form class tó ń rìn nínú shadow àwọn èèyàn kọ̀ náà ni. Ọ̀tọ̀ lẹni tá a pè, tá a yàn, ọ̀tọ̀ lẹni tó ń fi by force by túláàsì tó fi ń pera ẹ̀. Ó fẹ́ káyé rí ẹ, ayé ò dẹ̀ rí ẹ bó ṣe ń sáré. Ẹ fowó round gbogbo àwọn èèyàn up. We are sharing kinní kan kinní kan. 50 million tó o fẹ́ ṣí ẹ̀ tó wà nínú account ẹ̀, ibo ló bá dé? Èèyàn mélòó ló ti gbà? Àwọn mélòó lẹ ti ṣí ẹ̀ fún? Living a life of fallacy. Fake. Fake as fake. Ò lẹ́ ń bá rí ẹ tó ṣe banner nísìnyí, wọn á ní o ti disburse 50 million yẹn. Èèyàn mélòó ló ti gbà? Èló ló ti ṣí ẹ̀ so far nínú owó tó wà l'account ẹ̀ tẹ́ fẹ́ ṣí ẹ̀, tẹ́ fẹ́ pín? Fake, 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 fake. Gbogbo àwọn tẹ́ ẹ dẹ̀ so mọ́lẹ̀ gan bí ẹran ẹ̀ so tẹ́ ń já pákí fún, ojú gbogbo wọn ti là. Ojú gbogbo wọn ó ti ṣe kí ni, ó ti là. Kò síbi tí wọn ti ń ṣe Christmas party. Yes, àwọn ẹlòmíín ṣe get together. Ẹ Tony Elumelu, Tony Elumelu, ó ń ṣe every year ló ń ṣe Christmas party táwọn èèyàn máa lọ. Àwọn olówó dáadáa, mò ń bọ̀. Àwọn olówó dáadáa, wọ́n ń ṣe Christmas party. Kò síbi kankan tí wọ́n ti ń dá àǹkárá, tí wọ́n ti ń dá aṣọ àbí léèsì. Ó dìgbà tó dọ́dọ̀ títí ẹ̀, àkàrà de gungun ni. Local breed. Local breed. Ìgbà tó dọ́dọ̀ títí ẹ̀, ń dẹ̀lẹ́ mọ́ tẹ́ ń fa àǹkárá ṣe. Tí yín yé yín. Tí yín yé yín náà, ẹ lẹ́ mọ́ tẹ́ ń fi ń ṣe. Kí làbọ̀rọ̀ pèèyàn pé kéèyàn wá jẹ, kẹ wá jẹ party, ẹ jẹ́ á jọ ṣe Christmas party, ká jọ ṣe kinní tó dẹ̀ wá di pé ẹ wá ra àǹkárá 15,000, fìlà 5,000, gèlè 5,000, gbogbo ẹ di 20, 25. Kí ló dé? Lọ́dọọdún. Tiẹ̀ yí ẹ. Tiẹ̀ yí ẹ. Àwọn organizations, big big organization in Nigeria, wọ́n ń ṣe get together Christmas party. Wọn ò dáṣọ ẹbí. Kò síbi kankan tó ti ń dáṣọ ẹbí. Kọkún Foundation, àwọn less privilege yẹn, Kọkún Foundation, ó ń ṣe Christmas party lọ́dọọdún fún gbogbo àwọn ìyá yẹn. Kò síbi tó ti ní come and collect your ankara o, amáṣọ ẹbí o, àpè pàṣọ, àpè kíní o. Kò sí. Packaging ti pọ̀ jù fún wọn ju intent tẹ̀ náà fẹ́ fi ṣe party lọ. Kò sí. Kọkún, at least he has been around for so long. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, big charity in Nigeria tó ń ṣe get together fáwọn èèyàn. It is about what people want to eat and not what kíní Kọ́ káwọn èèyàn lọ ṣe wow, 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 wow. Àwọn tí wọn ò tí ì rówó jẹun ní Nàìjíríà, iye tí wọ́n ń ra àǹkárá ó kéré sí iye tí wọ́n máa fi rán. Àwọn tó bá fẹ́ rán style gidi, ó lè ra àǹkárá 15,000 kó fi 20,000 rán, depending on the style you want to sew. Èrè wá dà nínú owó agbowókà o. Èrè dà nínú agbowókà. Èrè dà. Just like bí wọn náà ṣe gbé kéèkì 15,000 lọ, tẹ́ ẹ fi 30,000 fuel rú débẹ̀. Èrè dà nínú agbowókà yín. What is your gain? What is your profit? Misplaced priority. Everything is competition for you. Àwọn tó ní wọ́n máa gbà, wọn ò gba nǹkan kan. Wọn ò gba nǹkan kan. Nobody give two F's. Kò sẹ́ni tó ń wù ẹ́, kò sẹ́ni tó rí ẹ. Bó ṣe fẹ́ kọ́ rí ẹ, nobody is seeing you. Nobody. Ẹ̀ ń play. Kò sẹ́ni tó rí ẹ. So go and sit down. Gbogbo ṣan gàlégàlé. Ó ti burn, ó ti tán fún, ó ti kùlùsù, ó ti kàlásì. Gbogbo yín gan ò lè bọ́kọ ọ̀yà yín sọ bẹ́ẹ̀ ṣe máa ń pe ọkọ ọ̀yà yín fàlàfàlà. Fàlàfàlà. Kò sí kankan ní tó lè pè mọ́, ẹnu yín ti kan. Ẹnu yín ti kan. Ìwọ ló fẹ́ fìyà jẹ. Ìwọ ló dúnkokò mọ́. O ní wọ́n máa gbé wá síwájú ẹ tó máa dọ̀bálẹ̀ níwájú ẹ ni. Ọlọ́run ò dẹ̀ gbógo fún ẹ. Ọlọ́run ṣe ó bojú ẹ jẹ́. Ó jẹ́ kó tẹ́. Ó wá gbógo fọ́lẹ̀ ẹni tó ń dúnkokò mọ́ pé wọ́n máa bó ṣe ga tó yẹn, ó ní wọ́n máa gbé wá báwọ̀ ìwọ 5'4". 5'4" àbí 5'3" nílẹ̀ ńlẹ̀, 6 footer. Ó ní wọ́n á gbé wá wá wá, wọ́n á gbé wá á dọ̀bálẹ̀ akúnlẹ̀ níwájú ẹ ni. Ọlọ́run ò dẹ̀ gbà fún ẹ. Ibi tí màá pa ẹ́ wà ni màá gbà ẹ́ náà wà. Ìwọ gbójúlé ya control room. Bẹ́ẹ̀ ni, o gbójúlé ya control room. Ṣùgbọ́n àwọn tó ń dúnkokò mọ́, wọ́n gbójúlé Ọlọ́run. Ọlọ́run ló bà tiyín jẹ́, Ọlọ́run ló bojú ẹ jẹ́, Ọlọ́run ló fi ẹ́ ṣẹ̀sín, Ọlọ́run ló fi ẹ́ ṣẹlẹ́yà. Ọlọ́run ni ò fi àwọn ọ̀tá ẹ̀, àwọn victim ẹ lé ẹ lọ́wọ́. Ọlọ́run ni ò jẹ́ kó ní victory over them. Everything that you orchestrated, all the things that you orchestrated, that you wished them, everything fall back right on your head. Bó o ṣe ní kíyà àbèjì kó kú, tó ṣe ń wish kó kú, torí wọ́n ló ti ń propagate, wọ́n ti lù ú pa, wọ́n ti fi ṣe kinní kan láti 2022. Nígbà tó náà máa ṣe, abẹ́ ẹ ló kú sí. Abẹ́ ẹ ló kú sí. All the things that you propagated, that you wished are bad, everything fall back on your head like a pack of cards. Like a pack of cards. Ó dà lé ẹ lórí. Ní everybody ló nínú nǹkan tó sọ bí tó ti ń tà láti bá Bukky Jesse sọ̀rọ̀, ó ní everybody ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Iṣẹ́ èrè iṣẹ́ ọwọ́ títí ẹ náà ló ń jẹ, Dorcas. Òkò tó sọ mọ́ pẹ̀lọ́pẹ́ ń sọ mọ́ ẹ. The evil that you wished on people is what is coming back to you. Ọlọ́run dẹ̀ ni a máa bẹ̀ṣẹ̀ ìyá wò lára ọmọ, a máa bẹ̀ṣẹ̀ bàbá wò lára kinní kan. Wàá jẹ́ ẹ ní tó bá so mọ́ ẹ náà máa jẹ́ ń bẹ̀ àdàbí tí o bá wish evil on others. Get over Abike Jagaban already. Get over her.
You have scores to settle in court, so leave it as that. Orí wèrè, orí tí ò sí nǹkan kan, orí empty head, orí jigijigi, orí bí orí àpáta. Nígbà tó lọ dirun, ó ní ẹ sọ fún kinní kan kó bọ́ síta, kó wá ṣe kinní kan kó wá, yet you cannot even show your head with plenty filter. Ìwọ tó fẹ́ búyàn with plenty filter that turn you to carrot colour, colour carrot, àsáró elépo. Níbi tó ti fẹ́ búyàn, you cannot even be bold láti fi ojú ẹ̀ ṣe. Téèyàn bá ṣẹ̀ṣẹ̀ ṣe irun, ó máa ń beautify èèyàn. Bó o bá dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, tó bá ṣẹ̀ṣẹ̀ ṣe irun, tó bá kọ́ bí wọ́n ṣe kọ́ títí yẹn, ó yẹ kó o pupa. So you don't even need filter to enhance it if you are so sure of yourself. Téèyàn bá ṣe irun dídì tó pull ẹ̀, tó bá dirun fún ẹ tó ṣẹ̀ṣẹ̀ ṣe, ojú yàn máa jáde. So you don't even need plenty filter. Ṣùgbọ́n irọ́ ni, kẹ̀kẹ́ bá jẹ́ òṣètò, kẹ̀kẹ́ bá jẹ́ òṣètò. Jẹ́ ń gbọ́ nǹkan tí mo fẹ́ play ń bí ọjà rẹ̀.
The only person I had a, you know, that had an arrangement and whatever with is Madam Fumi Beauty World. That's the only person I apologized to. Yeah, she's the only person. And if we are still on that as to whether, if whatever, anybody that wants to do anything that they want to do, it's not a problem with me. I'm not going to subject myself to ridicule. Mm-mm.
Wo wèrè. Ẹni tó bá ní fídíò tó ṣe fún Madam Fúnmi Beauty World ẹyọ kan, ẹ kò ṣí ẹ pẹ̀lú mi. Look at this midget, this dwarf, look at her. Ó ní wọn ò lè subject ara wọn to the ridicule because she is trying to apologize to the woman to let go, and the woman has refused, so that she is not ready to subject herself to ridicule. Did she know what the woman went through? How much ridicule she melted on her? Abẹ́ẹ̀rí kíní táwọn yìí feeling like somebody. Do you know the amount of ridicule you made her go through? So you have begged her and she's not, maybe she's not complying to your pleas. Báwo ni wọ́n ṣe ṣorí? Ẹni tó kọ́kọ́ ṣe kinní tí wọ́n ní issue pẹ̀lú Ìyá Ìbàdàn, tí woman yẹn ní issue pẹ̀lú. Ṣó mọ àwọn èèyàn tó gbé lọ tó fi tó lọ bá bẹ̀bẹ̀? O mọ how much people that she. So if she now let you go, how do you want Ìyá Ìbàdàn to feel? Because kò sí ẹ̀bẹ̀ tí wọ́n ò bẹ̀. Ìyá Ìbàdàn tún bẹ́ẹ̀ Mẹ́kà. Olórí ẹja. Ó gboroko. Ìyá Ìbàdàn wà ní Mẹ́kà. Ó apologize. Ṣé wọ́n ti lọ Jerusalem àbó ti lọ Mẹ́kà? Ṣé o ti lọ Jerusalem àbó lọ Mẹ́kà? The woman still did not shield. So who the hell are you? Who the hell are you? Ẹni tó bá mọ ìpín jẹ, ìṣin tó bá mọ jẹ, ó ní láti mọ ìpín ojú ẹ̀ yọ. You commit the crime, you serve the term. I thought you said wọ́n gbé ẹjọ́ ẹ̀ wá ni. O ò lè fún wọn ní evidence ibi tí wọ́n ti gbé ẹjọ́ ẹ̀ wá bá ẹ, ibi tó ti lọ gba permission pé wọ́n ní kó wá bully ẹ̀, kó lọ gbé gbogbo àwọn ex ẹ̀ síta, kó níṣẹ́ babaláwo ní ex ẹ̀ ń ṣe. Kí ló dé tó o gbé evidence ẹni tó send ẹ̀ sí ẹ síta gbangba? O nítorí ó jẹ́ ìyá control room ní ẹ̀ ṣe lè sọ.
Ẹ lè sọ táṣìírí máa tú ipe ṣènìyàn ṣẹranko, ṣènìyàn ṣẹranko níyà control room. Ẹ Osana láàárọ̀, èèpàrìpà lọ́sàn-án àbí lóru. Wọ́n á ṣe Osana, Osana, Osana lẹ máa máa rí ní gbogbo orí péèjì wọn lọ́sàn-án. Ṣùgbọ́n lóru tó bá kà wọ́n nìkan, kí lẹ̀ ń rí? Èèpàrìpà. O ò lè sọ fún wọn. Lọ gbé ọba ìlú yín wá. Torí ẹ̀yin méjì lẹ ṣe. Ká ní wọ́n ní first person nísìnyí, okay, wọ́n á ní pé okay o, bóyá let go. Ẹ̀yin méjì lẹ ṣe. The first person is there in Nigeria because of kini. So you now think that you are one special being. Like, I don't get it. Kí wọ́n wá let go, kí wọ́n forfeit pé because you have said sorry. Can sorry revive a business? You promoted hate towards her and her business. O tún sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ gba owó wọn padà. Àwọn tí wọ́n bá ti ever patronize ẹ̀, tí wọ́n ti ṣe kíni o, all of them should go and recall their money back. You said it on live chat. You ruined the business. So kí wọ́n yááfì wọ tálá ìyá Ìbàdàn kọ́, kí ni kí wọ́n ṣe fún un? Kí wọ́n punish òun àbí kí wọ́n yááfì òun náà? Orí ẹ̀ ti gbalẹ̀.
Anybody that wants to do anything that they want to do, it's not a problem with me. I'm not going to subject myself to ridicule. Mm-mm. Mm-mm. You know? So, òǹkàlùkù máa ṣe kí ni, òǹkàlùkù máa sọ tiẹ̀ ni. You say your own, I say my own. And I say, so if we come to an agreement here, that's fine. And if we decide to go the other way, yes, it's not a problem. Do you understand what I mean? It's fine. Everybody will give their own proof and what have you. And even the apology that I did that because she's a grown woman. So I did that from the bottom of my heart because I had already done that. Remember, everything that was, it was Abike that brought it, and I even said it in front of her. Me, I know they tell lies o.
She brought what to you? Brought ipe èèyàn ṣe kí ló ti ń pè? Èèyàn gbé, èèyàn bọ́kọ ẹ̀sùn àbí èèyàn ṣe kinní kan, ó gbé wá báyìí. Ó ṣe jẹ́wọ́ ni wọ́n rí nílẹ̀ tó gbé wá bá, tí kì í bá ṣe pé o ti ń ṣe something similar to people. Àbíkẹ́ ló gbé wá. Tábíkẹ́ bá ní kó lọ sí orí kinní, kó jump down, wàá jump. Tábíkẹ́ bá ní kó lọ dúró síwájú tírélà kí tírélà lọ ẹ̀ pa mọ́lẹ̀, ṣé wàá lọ? Iṣẹ́ tó wà capable náà ni wọ́n rán ẹ. Kó bà yé èèyàn jẹ́, kó bà tèèyàn jẹ́, kó bà business èèyàn jẹ́. Ó ṣe jẹ́wọ́ ni wọ́n rí. I'm sure you are not in her team. You were not there in her team. And as at that time, tí wọ́n bá jẹ́ ọmọ gidi, ojúlówó ọmọ, ọmọ tó lórí tó ń rò, as at that time, you have no business with this woman. You have no problem with this woman. Esabod bá woman yìí jà nítorí títí ẹ ní time yẹn, if I remember vividly. Òun bú Esabod ní time yẹn. But you were still promoting this woman business ní orí page ẹ̀ ń gbà yẹn. And Esabod feel that pé woman yẹn ò pledge loyalty ẹ̀ fún òun. So tí wọ́n bá jẹ́ ọmọ gidi, tí wọ́n wá gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn wá bá ẹ, tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, which is a lie, go and prove it in court.
Which is a lie. But if at all tí wọ́n bá jọmọ gidi, o ò ní wo wípé no, this woman o, despite pé òun àtẹsábọ̀dù ẹ̀wù àtẹsábọ̀dù ń jà, kò stop láti máa promote business ẹ̀ lọ́dọ̀ ẹ̀ wípé I don't think it is right for you to do it. But nítorí pé olórí burúkú ọmọ ní ẹ̀nà, o máa ń ba tèèyàn jẹ́ ni. So iṣẹ́ èṣù, iṣẹ́ dé tòrutòru, ó easy fún ẹ láti rán ẹ. Iṣẹ́ dé tòrutòru, kó ba tèèyàn jẹ́, kó rán yàn ní kíní, ó easy láti rán ẹ because that is what you are good at, that is what you are known for. Ìwọ kọ́ ló máa define ara ẹ̀. We know you. We've been around for so long. Haula tó máa wá sínú inbox ẹ, tó máa ṣe "my beautiful daughter, my beautiful" kinní kan, nígbà tí yẹn ń ṣe party àwọn anniversary fún Barrister, ṣebí wà tẹ́sàbọ̀dù lẹ́jọ́ lọ sí party anniversary. Ṣàbíkẹ́ náà ló tún rán ẹ pé kó bú Haula. You attended a party, Haula's party, and you are still the same person that came online to come and drag her and call her a thief. Àbí you did not go? Bí woman yẹn ṣe gbé ẹ sórí bíi gálà tó máa máa fún ẹ ní accolade tó bá ti ń bá wọn bú ẹni tí wọ́n hate. Nígbà tí ìyá control room máa rán ẹ ṣe dé tòrutòru, kí ló dé tó wò wípé ah, àwọn ìyá tí wọ́n dẹ̀ dá lọ́wọ́ ẹ lélẹ̀? Àbí kí lẹ̀ṣẹ̀ Aula Dorcas? Kí ni ẹ̀ṣẹ̀ Aula tó fi wá bully ẹ̀ tó ní olè ni? Torí òun sọ̀rọ̀ ń sin, ẹnu ẹ̀ ń yọ̀ bí ìgbín, ẹnu ẹ̀ ń yọ̀ bí ìgbín. You are sounding like no, you are the victim here. Ṣàbíkẹ́ ló rán ẹ? Bẹ́ẹ̀ ṣe lọ gbé receipt bí wọ́n ṣe san owó kíní, Àbíkẹ́ ló rán ẹ sọ́dọ̀ Aula? Àbíkẹ́ ni? Rí ẹ ti dàrú.
I said it. Oh, her. And I said it when I find out that Abike lied. I have all her messages and voice. Of course, I came out and I tendered an apology to herself. That was in 2022 or so. And that's it. Once you've retraced your steps, that's it. You can, if you make a mistake and then you obviously fix whatever mistake you made, that's it. That is it.
Shut up there. Shut up. Shut up. Ó ní pé tó bá ti ṣèkà, táwọn èèyàn bá táwọn tẹ́nìyẹn bá wá realize mistake tó dẹ̀ tender apology, ipò yẹ kí wọ́n fi ilẹ̀ ni, right? That is the way it should be lóòótọ́. Now let's take it to when Soji was going around, going about, asking for your own forgiveness, to have mercy on him. Dorcas, you are saying it now because it is in your own favor, right? I am now asking you, when Soji went to Godmother Abuja, tó ní kí wọ́n bá òun bẹ̀ ẹ́ pé kó ṣàánú òun, did you have mercy on him? Did you? Nígbà tó lọ tó dé, táwọn èèyàn sọ fún ẹ pé ó tún ti dé o, ó ní tó bá tún ṣe mọ̀nàmọ́ná kan, oníwà tún dá padà síbi tó ti ń bọ̀. So what are you saying? Why are you talking as if the world revolves only around you? Ayé yìí ti ẹnìkan ni. Did you have mercy on him? You said you have begged this woman before in 2021. Fair enough. But after that apology, Anytime this woman tí ó bá ro àròkàn, tó bá react ní orí page ẹ̀, after you said you claim that you have said sorry, right? Even this year, ọdún tá a wà yìí, ó sọ wípé anything tó o bá ṣe fún anybody on the cyberspace, when that woman was reacting, tó ń rántí, tó ń recount loss ẹ̀ ní orí page ẹ̀, ó ní anything tó bá ṣe fún anybody, àṣegbé ni. So that means that that apology that you claim that you did in 2021 or whatever year was not genuine. You are not remorseful. You are full of yourself. Ayé ẹ tó bàjẹ́ ló yẹ kó máa rí, kó tiẹ̀ máa nọ́pọlọ díẹ̀. You are full of your empty self. Ṣé nígbà yẹn tó bẹ́ẹ̀, tó dẹ̀ tún rí woman yẹn tó ń ro àròkàn ní orí page ẹ̀, tó bá jẹ́ wípé apology tó kọ́kọ́ ṣe yẹn wà genuine, n tó yẹ kó o máa sọ fáwọn èèyàn ni pé you can understand, you have caused her so much pain, it's okay for her to recount. Kì í ṣe pé kó wá sọ wípé kíní kan kìnìkan, anything tó bá ṣe fẹ́ anybody on this kíní kan kìnìkan kíní kan. So tó kí ni assurance wípé tí wọ́n bá gba apology ẹ̀ gan lẹ́ǹsẹ̀yìn, tí wọ́n gbà ilé tó sọ pé ẹ fẹ́ fún sí wọn lọ́rùn, this one, this apology that you are trying to choke her with, if she eventually now accept your apology, what's the assurance that you will not turn around tomorrow and say that anything that you have done to anybody on this cyber, àṣegbé ni? What's the assurance that you will not do the same? Because you have done it. You have done it before. You are arrogantly, arrogantly full of yourself. Ibi tí ilé ayé Fọlá tó dé táǹsìn débẹ̀, ilé tẹ́lẹ̀ ẹ̀kọ́ fún gan, ọdọọdún lẹ̀ ń shift ẹ̀, ọdọọdún ni. Àǹkárá tẹ́ ẹ mú láti October last year kẹ́ ẹ tó kọ́lé tán, ó ti pọ́dún kan ní oṣù yìí báyìí, ó ti pọ́dún kan. Àǹkárá tẹ́ ẹ fẹ́ fi sílé, ó ti pọ́dún kan. O ò ní bearing, o ò ní lay down plan, o ò ní outline, o ò ní anything. Ibi tátẹ́gùn ilé ayé bá yí ẹ sí, ibẹ̀ ló máa yí sí. Ish. Ish. Ẹni kí Fọlá purọ́ títí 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 títí, àfìgbà tó dọ́dọ̀ Ìyábọ̀ Òjó nílé ayé ẹ tó bẹ̀rẹ̀ sí ní ní meaning, nílé ayé ẹ tó bẹ̀rẹ̀ sí ní ní meaning. Lẹ́yìn yẹn gan, o tún feel jealous, o feel threatened wípé kò mọ̀ọ́re nítorí pé kò bẹ̀rẹ̀ sí ní worship feet ẹ mọ́. Ẹ fẹ́ sọ ọ́ di ẹni tó máa máa kó abọ́ níwájú ní end of the year party, ẹni tá máa kábọ́, tá máa serve àwọn èèyàn. Ọmọdé wọlé as a baby girl somebody, as a baby girl somebody ní 2022, baby girl ló gbé lọ. 2023, baby girl lọmọ gbé lọ. Nítorí pé ẹni ẹ ṣe lóore, ẹ fẹ́ sọ di kínní, ìwọ ò dẹ̀ lè gbà kéèyàn ṣerú ẹ̀ fún ẹ. N tí ò jẹ́ ló máa padà wá pé rẹ̀. If tí Àbíkẹ́ Jagaban tó bá yẹ pé òkè ò bóyá òun ló ṣe é lóore bẹ́ẹ̀ yẹn o, tó fẹ́ máa control ẹ̀, you will not, ò ní gbà. Wọn control ẹ gan, òun sọ pé they are trying to control you, despite pé wọ́n ló wá bá wọn nínú team wọn.
Ó ṣáà níbi tó ti ń ṣe nǹkan ẹ tẹ́lẹ̀ lórí Snapchat. O fẹ́ capture gbogbo àwọn àgbàlagbà, àwọn tó jẹ́ ojú ẹgbẹ́ ìyá ẹ̀, àwọn àgbàlagbà. You want them to be kọ́ máa sábà dé sábà ẹ̀. Ta ni ẹ́? Fẹ́ control àwọn èèyàn, ìwọ ò dẹ̀ fẹ́ gbà kọ́ control ẹ̀. Wàá ní o ti ń ka owó tipẹ́tipẹ́, ìwọ tó ti ń ṣe business láti kinní kan nà mí nọlẹ̀, o ṣe business láti nà mí nọlẹ̀ láti inú oyún. Ìgbà tó dẹ̀ dọ́dọ̀ Àbíkẹ́ Jagaban ni wọ́n tó rí ṣọ́ọ̀bù sí fún ẹ sínú United Kingdom. Make it make sense. Make it make sense. O ti ń tajà, o ti ń ṣe business tipẹ́ láti kinní kan, látàyè polo, látàyè gbá, látàyè àwo, wọn ò dẹ̀ rí ṣọ́ọ̀pù, ò rí ṣọ́ọ̀pù sí. Àfìgbà tó wá ká gọ́ọ̀mù, tó wá parasite Àbíkẹ́ Jagaban ló tó rí ṣọ́ọ̀pù sí. Ṣé ká ní pé olókùtà lórí ni Àbíkẹ́ ló lórí ẹ, aláàánú ẹ? Kò sí bó ṣe máa ka biography ilé ayé ẹ pẹ̀lú ṣọ́ọ̀bù studio ibi tí wọ́n ti ń ba ayé èèyàn jẹ́ tọ́ṣí fún ẹ. Tó bá jọmọ tó mọ̀ọ́re, wàá mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Ìyá ayé, ẹ jẹ́ kí wọ́n ṣí 300 million náà kọ́ sí kàwa náà, àwa náà wà ń bí o, àwa ń bí o. Bó lórí ibú ẹ ṣe dé nìyẹn. Àti ẹ bá ń kí Tolúlọpẹ́ Gàbà ń tó fi penetrate wa nìyẹn. Ìyá tó dẹ̀ tẹ̀lé ẹ lọ náà, good riddance to bad rubbish ni. Good riddance to bad rubbish. Èyí tí wọ́n ṣe nínú team ló ń lọ, òun ló ń lọ wájú yẹn. Wọ́n ní satellite dish wọn ó kárí gbogbo àgbáyé, kò síbi tí wọ́n dé. Wọ́n wà nílẹ̀ Ìgbò, wọ́n wà nílẹ̀ Haúsá, wọ́n wà lọ́dọ̀ Ìgbìrà, wọ́n wà lọ́dọ̀ Tápà, wọ́n wà lọ́dọ̀ kínní ní orí social media yìí. Antenna wọn kárí ilé ni, kárí ilé l'antenna wọn. So good riddance to bad rubbish ni. Àmì sí wọn. Àwọn ni wọn lè get over wípé báwo wá l'Àbíkẹ́ ṣe ń ṣe nígbà táwọn lọ. Àwọn ni wọn lè come to term with it tí wọ́n ń sá eré in competition with Àbíkẹ́ Jagaban. Mo mọ̀ pé oyè tó jẹ ó máa wà lára àwọn tó tì ẹ́. Ó yá, you to go and collect chief, torí èèyàn ẹgbẹ́ ahúnráhúnre lẹ́yìn méjèèjì. Everything is competition. You too, you go and collect chief. Á wà lára àwọn tó tì ẹ́. Èyí tí wọ́n ṣe ló ń jóun, kò sẹ́ni tó miss wọn bí. Àwọn gan ò lè jáde with their full chest nígbà tó ṣì wà ń bí, wọ́n sì ń gbé àhá. The Rose of Sharon, the everlasting King of Glory, the Ancient of Days. Wàá ti máa rí gbogbo àwọn benefactor àbí kíní wọn, bí beneficiaries wọn, tí wọ́n á ti máa celebrate wọn káàkiri. Ǹjẹ́ wo ló ti rírú ẹgbẹ̀yìn? Ǹjẹ́ wo ló ti rí dọ́tọ́ dọ́wọ́ ẹ ni wọ́n tẹ́ pátápátá pátápátá? Irọ́ tó pa nínú àwọn irọ́ tó pa lórí issue ẹ̀, ó ní ẹ o, inú group wọn ni wọ́n ti gbé picture ìyá control room lọ bá Lọlí Lawal. Ìwọ náà ló máa jẹ, á jẹ́ pé wọ́n ni. Torí báwo ló ṣe possible tó jẹ́ wípé ẹni tó jẹ́ olóore tí wọ́n ń protect, tí wọ́n máa fẹ́ wá subject ẹ̀ sí dragging ní public lọ́dọ̀ àwọn tí, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Á jẹ́ pé wọ́n náà ló lọ gbé fún Lọlí Lawal. Torí as at that time, ìyá yẹn kárí ọ̀dọ̀ Fọláṣadé ló ti ń bọ̀. O ò rò sí Fọláṣadé pé bí Fọláṣadé ló gbé fọ́tò. O ò rò sí kí lorúkọ ẹ̀hún Rose àbí kí nìyẹn ń jẹ́, woman pupa kan báyìí tó máa ń tojọ́ lọ́dọ̀ Esabod báyìí. O ò rò sí, o ò rò sí àwọn oríṣiríṣi èèyàn tí woman yẹn ti ní encounter pẹ̀lú. Ó ṣe wá jẹ́bi tó wà tẹ̀fí pé bóyá ókè o wà náà wọn lọ sọ lọ gbé kinní fún. Tó bá gbé gan-an, ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Kámbọ̀sibọ̀sí. Oníwìkúwì, oníwòròwòro, onísọkúsọ ọmọ kékeré. Láyà. Good riddance. Good riddance. Tá ń fọ́ tá ń mísì wọn. Tata ló ń mí àwọn dà. Ẹ sweetie, ó ṣe. Sweetie, sweetie ọ̀dìsẹ̀. Òòró sí torí ọ̀dọ̀ Ẹsábọ̀dù ṣáà nìyẹn wà. Ó ṣe wá jẹ́ bí. Anything to defame Abike Jagaban, to libel her name. Wọ́n máa bá ẹ ń bẹ̀. Lóṣì, elétí kákò. Elétí kákò, elétí ehoro. Kí lorúkọ máàlù Ìbàdàn yẹn ná? Tí Láyọ̀ lọ píà pẹ̀lú ẹ̀. Wàláì Láyọ̀. Láyọ̀ ẹ́. Láyọ̀ ló ní ẹ gba gbogbo yín lọ́wọ́. Òòró sì yẹn, Àbíkẹ́ yìí lè ṣá. Gbé evidence ẹ, gbé lọ sí kóòtù. Gbé lọ kóòtù. Kò sí anybody tí gbogbo manipulations ẹ lè work with or work on. Bí màmá yín ìyẹn ìyá control room tó bá náà mọ̀yàn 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 mọ̀yàn, kò mi rò pé ó ní personal number Ọlọ́run. Mi ò rò pé ó ní personal number Ọlọ́run. Ẹ kóra yín kúrò. Ẹ̀yin kàńdá inú rẹ̀ sí. Kàńdá inú rẹ̀ sí. Gbogbo ohun tó dẹ̀ ṣe ń bí ibà nígbà tó wà lọ́dọ̀ AJ ní gbogbo àwọn ọmọ tí wọ́n náà kó jọ ni wọ́n ń ṣe fún ẹ. Lókìlì. Baálẹ̀gbà ó tan mú ẹni bíi tọmọnà. Everywhere you go ní MTN ló ń ṣe fún ẹ. Ohun tí wọ́n náà ṣe ń bí ló ń gbà. Lókìlì. Ohun tó ń ṣe ń bí ló gbà. Baálẹ̀ bíi líìchì ni ó mọ égbọn tó ṣe máa ń lẹ̀ májá lọ́rùn. Bí bẹ́ẹ̀ ni Baálẹ̀gbà ṣe lẹ̀ mọ́ ẹ. Kò dẹ̀ ready àti já èékánná lọ́rùn ẹ̀. Kí wọn náà lè máa feel pain tó ti cause àwọn èèyàn. Ǹjẹ́ ẹ máa lọ jàre, máa delete show yìí. Torí olórí kórí kó máa flag ẹ̀. Ẹ jẹ́ ẹ máa lọ. Thank you everybody. Àtúmọ̀ sísọ, a lè wá lọ́la. A lè wá lọ́la.